Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè, ìbà ọba kọ́dá ọba ṣẹ̀dá, aláṣẹ lórí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, èmi ni ọmọ má ṣe bẹ̀rù. Ọba tó ń gbéni látorí àkìtàn láti lọ bá àwọn ọba aládé jẹ. Ọba tó ń módìdí ọba látorí ìtẹ́ ọba láti wọgbó lọ máa bẹ́ranko jẹ. Ọba tá a lè pè ní àṣà má rẹ̀ ní báwí. Ọba ṣèyí òun. Ọba tó dá ewé àtegbò tó sì dá fún lílò àwa ènìyàn. Ọba tó wá jẹ́ ju ewé àtegbò lọ, kábíyèsí Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi lọ́tùn lósì nílé àti lókè. Mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin amúlé ayé rọmọ lọ́rùn. Mo wá fàsìkò yìí gbàdúrà wípé bá a ṣe ń wọnú ọdún tuntun, bá a ṣe ń wọnú ọ̀sẹ̀ tuntun, bá a ṣe ń wọnú oṣù tuntun, lágbára Ọlọ́run, àtẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀ ń náwó dátà, àtẹ̀yin tẹ̀ ń fẹ́ tiwa, àtẹ̀yin tẹ̀ ń bá wa share broadcast, àtàwọn kan àwọn kan tó fẹ́ wa bí aláìfẹ́, mo gbàdúrà wípé èyíkéyìí nínú wa àní ṣìṣe láyé. Ọ̀rọ̀ kékeré ni mo kàn fẹ́ sọ ò torí sísítà mi Yorùbá Wuyì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe sísítà yẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀. Mo kàn fẹ́ kẹ́ jẹ́ kí sísítà yẹn kọ́ come closer. Mi ò rò pé bóyá mo ṣe program torí wọn rí. Mo ṣe program torí mi ò rò pé ìjọ́ kankan ṣẹlẹ̀ tí mo torí èmi ò ráyè. Ibi tí mo bá ń lọ ni mò ń lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ sista yìí, mo rí wọn gẹ́gẹ́ bí àǹtí mi. Ọmọ burúkú yìí. Nínú ìrìn àjò tá a wà yìí, mo rí wọn gẹ́gẹ́ bí ìyá wa àti àǹtí wa. And Yorùbá Nation, Yorùbá Nation tá à ń pariwo, ẹ rí i pé sista yẹn náà ipa kékeré kọ́ ni wọ́n kó, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bàbá wa, bróda wa, ẹ̀gbọ́n wa, ọ̀nkú wa, akíkanjú ọkùnrin láàrin àwọn akíkanjú nílẹ̀ Yorùbá, bàbá Májàsọ́lá. So ọ̀rọ̀ tí ó bá kan ru sista yẹn, tí irú àwa bá gbọ́ tí a ò bá sọ̀rọ̀ sí, pàápàá jùlọ tó bá wá sí sáìdì ibi tó wá sí yìí, bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ ṣe ń tí ò dání. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àáfàá agbẹ́sìnga àgbáyé, ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n jẹ́. And njọ́ tí mo ti mọ àáfàá yìí, á ti máa súnmọ́ 15 to 17 or 20 years tí n bá ṣe mistake. Ó ti ṣe díẹ̀ tí mo ti mọ̀ wọ́n. Àmì ò rò pé mo rí kí wọ́n ṣe fídíò rí. Mi ò rò pé wọ́n ṣe irú fídíò bẹ́ẹ̀ yẹn rí. Mi ò tí ì ríbi tí àáfàá agbẹ́sìnga àgbáyé ti ṣe program, even láàrin àwọn tí wọ́n jọ jẹ́ Muslim láyé ìgbà yẹn tá a ṣe ń kọrin kiri Àlímọ̀ṣọ́, tó gbé àwọn ìgbà yẹn ní àwọn Isman, Islamic Musician Association of Nigeria, ló di Peaceman. Wọ́n jẹ́ ìkan láàrin àwọn tí wọ́n lead láàrin àwọn Peaceman gbà yẹn tá a máa ń pàdé studio, a máa ń bára wa ṣe díẹ̀díẹ̀. And wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé Ọlọ́run tètè gbéga díẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ èèyàn bíi tèmi tí ò ní orí ọ̀fẹ́, wọn ò lágbájá àti máa pariwo, wọn ò ní agbájá àti pariwo tó ń pariwo tàbí máa gapá kiri ìlú. Àwọn èèyàn kì í sábà, wọn kì í sábà recognize ẹ̀, wọn dẹ̀ kì í dá mọ̀. But tó bá di pé nǹkan kan ṣẹlẹ̀ téèyàn wá pe àwọn èèyàn ẹ̀, ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ máa ń wò pé ah.
So ó dijọ́ tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, tó bá ráwọn èèyàn tó torí èèyàn dìde, làwọn ẹlòmíì máa máa wò pé, "Ah, ṣé bọ̀bọ́ yìí àbí má yìí kọ́ àbí brọ́dà yẹn kọ́ ní alágbájá ṣe dìde, ní tàmẹ̀dó ṣe dìde?" So mo mọ̀ àfáà yìí dáadáa, mi ò rí ibi tí ó ti báyàn jà rí. Àfáà Agbẹ́sìnga Àgbáyé, wọ́n jẹ́ ẹni tó máa ń sọ̀rọ̀ nípa ìràwọ̀, tó máa ń sọ̀rọ̀ nípa àwọn ìlà ọwọ́, tó máa ń sọ̀rọ̀ nípa bí èèyàn ṣe lè rí àánú gbà lọ́nà kan àbí òmíì lọ́wọ́ Ọlọ́run. Mi ò tí ì rí fídíò. It's not a fracas, it's not a fracas person. And ó tójọ́ 3 tá a ti ríra gbẹ̀yìn, láti nǹkan bí ọdún 3 tèmi ti tẹra mọ́ ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí, mi ò sábà wẹ̀yìn wò dọ́dọ̀ wọn mọ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé mi ò lè gba nǹkan lọ́wọ́ brọ́dà yẹn tì. Kí ló mú mi wà interested láti sọ̀rọ̀ lọ́sàn-án yìí? Ó ní pé ọ̀rọ̀ Yorùbá ni àǹtí wa Yorùbáwùyí gbé jáde lọ gbé dání. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ní Yorùbáwùyí ni wọ́n ń preach. Àlàáfíà ilẹ̀ Yorùbá ní àǹtí wa Yorùbáwùyí ni wọ́n ń preach. Gbogbo wáàsí wọn, gbogbo ìsọ̀rọ̀sí wọn lórí bí Yorùbá ṣe máa lálàáfíà ní àǹtí yìí wọ́n ń sọ̀rọ̀ lé. Mi ò fibì kankan rí kí òótọ́ ni pé Yorùbáwùyí máa ń sọ̀rọ̀ bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá rí nǹkan bínú, wọ́n máa ń kọ́. Ṣùgbọ́n kí àǹtí yẹn déédéé point èèyàn pé lágbájá iṣẹ́ àní mo fẹ́ bá ẹ kanlẹ̀, á jẹ́ pé ó níbi tí èèyàn ti ṣe àǹtí yẹn dé, á níbi tí èèyàn ti ṣẹ̀ wọ́n dé. Lẹ́yìn kí n kàn wo program wọn, kí n kàn gbọ́ wọn wá sí wọn, tàbí kí n come across wọn lórí social media, èmi àti wọn mi rò pàjọ́ lọ́rọ̀. Ẹ̀ẹ̀kan ṣo ni mo rò pé mo kí wọn rí lórí social media tó ṣe bá dé ńgbà yẹn, wọ́n dẹ̀ respond pé, "Thank you, my brother," and that was all. But àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, mo lè sọ pé iṣẹ́ takuntakun ni. Ó wá yà mí lẹ́nu tí mo dédé rí i pé wọ́n post ọ̀rẹ́ mi, àáfàá Ọlọ́run Agbẹ́sìngà Àgbáyé, tó post ẹ̀, tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin wọn. Àà, mo ní èwo tún ni Yorùbáwùyí gbé jáde yìí? Ẹ gbà mí. A lè sọ pé Yorùbáwùyí ṣẹ̀ ń wá follower. Tó bá jẹ́ follower ni, ó pọ̀ yẹ̀yẹ̀, ó kúnlẹ̀. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? So a lè sọ pé bóyá nǹkan kan pàtàkì kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá tó fi máa sọ pé yes, àwọn fẹ́ máa bá orúkọ ẹnìkan jà bí bẹ́ẹ̀ nìkan jà, torí pé gbogbo wa la rí nǹkan tá à ń tì í tó tá a bá ní tanra wa jẹ. But lẹ́nujọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn àti àáfà Agbẹ́sìngà Àgbáyé. Ó wá jọ mí lójú, ó yà mí lẹ́nu pé kí ló lè bá rú eléyìí wá. Ìgbà tí mo wádìí ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn jẹ́ kó yé mi pé torí Yorùbáwùyí sọ pé àwọn ń tà wọ́n o, àwọn ò ṣe Islam mọ́, pé Ọ̀ṣun Fúnkẹ́, Ọ̀ṣun gbèmí, Òrìṣàbùnmi, Èṣù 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 Kẹ́mi, Èṣù Wùnmí làwọn fẹ́ máa jẹ́ báyìí. Bọ́rọ̀ yẹn pẹ̀lú nǹkan tí ó propel matter yẹn tí àáfà Agbẹ́sìngà Àgbáyé fi sọ pé kí ni rádaràda, kí ló bá ilé wa, téèyàn kan bá sọ pé torí ẹ̀sìn kan, torí ẹnìkan òun ò ṣẹ̀sìn kan mọ́, kò yẹ kí ó kó gbogbo àwọn ẹlẹ́sìn yẹn pọ̀ bí nǹkan kan, àbí pé tó fi máa sọ pé torí èèyàn kan òun ò ṣẹ̀sìn mọ́. Mo rò pé ìgbékalẹ̀ ọ̀rọ̀ ni ò bọ́ sí dáadáa láàrin àwọn méjèèjì. And níbi tọ́rọ̀ yẹn wà, mo ṣàkíyèsí pé ohun tí Yorùbáwùyí wá ṣe láti sọ wípé àwọn ò ṣe Islam mọ́, á ní nǹkan tí wọ́n rí. Wọ́n lè má lè sọ gbogbo ẹ̀ torí inú obìnrin jìn.
Obìnrin tó fi inú gbé ọmọ sí, obìnrin tó bá lóun ò láṣìírí, irọ́ ni. Wọ́n lè má lè sọ gbogbo nǹkan tí wọ́n rí tó fi sọ pé ok, àwọn ò ṣe Islam mọ́, but nǹkan kan ló máa rí tó propel wọn tó fi sọ pé àwọn ò ṣe Islam mọ́. Ok, wọ́n wá sínú ìṣẹ̀ṣe. Inú àwa kan dùn torí wípé kò sí ẹ̀ṣẹ̀ nínú ìṣẹ̀ṣe. Abíyèmí ní wòlíì ni, mi ò kọ́ṣẹ́ wòlíì. Èèyàn kan ló kọ́ mi bó ti ń gbóhùn ohùn Olúwa ni mo bẹ̀rẹ̀ sí ní gbóhùn. Christian ni bàbá mi, reverend ni bàbá mi, òjíṣẹ́ Ọlọ́run obìnrin nìyá mi nínú ìjọ CAC. Ṣùgbọ́n ohun tó bá wọn ọmọ jẹ kì í run ọmọ nínú. Èmi ni mo mọ ohun tó gbé mi dé ìrìn àjò mẹ́ta lọ́kan. So mo dẹ̀ ń fojoojúmọ́ mọ̀yàn sí, but inú lèèyàn wà, kì í ṣojú. Bí mo ṣe wà ń bí sìn, mo wà pẹ̀lú kan láàrin àwọn bàbá wa nílẹ̀ Yorùbá táwọn náà kéré nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Bọ̀tẹ́ bá rí wọn, ẹ kàn wọ́n pé yọ́n bọ ìwọ lélẹ́yìí, ẹ ti náwó sí pé bọ̀ mí lọ́wọ́ gan kẹ́ tó mọ̀ pé tẹ bá rẹni tó bá pè ní ṣàkíyèsí pé ṣé òun mẹ́ni tó bọ̀ lọ́wọ́ yẹn. So inú ni èèyàn ń gbé. Àwọn ni mò ń sọ, àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Tó bá yá, ẹ máa mọ̀ wọ́n dáadáa. So inú lèèyàn wà. Bí ilé ayé ṣe máa gún régé ní eré tí gbogbo wa ń sá. Bí ilẹ̀ Yorùbá ṣe máa tùbà, tó máa tùṣẹ́, tó máa tu onílé lára, tó máa tu àlejò lára ní gbogbo wa ń sáré ẹ̀. Ìṣẹ̀ṣe tàǹtì làwọn gbà, kò sí nǹkan tó burú ń bẹ̀. Mo wo program kan láìpẹ́ yìí tó ń sọ pé àwọn mọ̀ pé àwọn àáfàá gidi ṣì wà. Mo wo program kan láìpẹ́ yìí tí sista mi yẹn sọ pé àwọn mọ̀ pé àwọn àáfàá gidi ṣì wà. Ó túmọ̀ sí pé lóòótọ́ wọ́n lè fi Islam lẹ̀, but wọ́n mọ̀ yìí pé àwọn àáfàá gidi ṣì wà. Àwọn tí ní kí ẹ̀sìn tó bá gbà, tó bí ẹ síbẹ̀, tó dàgbà síbẹ̀, àwọn kan lè mú kẹ́sìn yẹn sú ẹ, kó lóò ṣe mọ́. Ó kàn sá fáwọn èèyàn yẹn ní ẹ̀sìn yẹn ò lè fi ẹ́ lẹ̀ tó bá jẹ́sìn gidi tó yẹ kó gbà tòótọ́. Ọlọ́run kan lè fẹ́ kó lọ embroidening, enlightening psyche yẹn, spiritual psyche. Ìyẹn ò sọ pé bóyá ẹ̀sìn yẹn máa fi ẹ́ lẹ̀ láéláé. Ẹ̀sìn ò kì í fìyàn lẹ̀. So kò tí ì di nǹkan tí ó máa wá di wàhálà lórí social media. Mo rò pé gbà tí brọ́dà mi yẹn táwọn máa gbé ọ̀rọ̀, báwọn ṣe gbọ́rọ̀ kalẹ̀, ó bọ́ sápò bínú. And one thing tí mo fẹ́ káwọn èèyàn mọ̀, ṣe rí àwọn fans, àwọn followers, they are not really helping us on social media. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ ológo láyé, ló jẹ́ èèyàn pàtàkì tó jẹ́ pé ó ní follower tó pọ̀ rẹpẹtẹ. Ṣe rí, mo fẹ́ ká mọ̀ kinní kan lénìí. Ṣe rí, téèyàn bá ní 1 million followers, mo fẹ́ kó mọ̀ pé ó wà nínú ewu 1 million. Téèyàn bá ní follower 10,000, mo fẹ́ kó mọ̀ pé ó wà nínú ewu 10,000. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Davido lọ́wọ́. Ọ̀rọ̀ tí ò tó nǹkan kan, ọmọ tó kàn wò pé jẹ́ ń sáré bọ́ ọmọ yìí ṣeré, òun ló padà doyún. Bí eré bí àwàdà ń sìn, ọmọ yẹn ní kó pàdé òun kóòtù. Ọmọ tí ò jámọ́ nǹkan kan nú ayé, ọmọ tí ò lè nu bàtà Davido. But ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, obìnrin gbogbo alamọ bí tágbára obìnrin pín sí, Ọlọ́run má jẹ́ àárí. Oníkó pàdé òun kóòtù. Wọ́n ròyìn pé tọmọ yẹn bá tweet lásán sìn, pé tweet yẹn ń wọ 7 million, ń wọ 200,000 tó ń wò lẹ́yìn tó dámọ̀ tẹ́lẹ̀. Àbùkù ní òun ò ní ẹnìkan tí òun wá káàkiri o. Ó ní èèyàn pàtàkì ìlú Olówó ìlú, bọ̀rọ̀kìnní ìlú, àwọn tó ní láárí nílùú, ó lóun lòun wá káàkiri. Ṣẹ́rí tí àwọn àṣetánì ẹ̀dá bá ti rí wípé ibi téèyàn bá ìrìn àjò ẹ̀dẹ́ láyé, pé èèyàn ti múnú Ọlọ́run dùn, pé èèyàn ti fẹ́ tayọ, mi ní parọ́ fún yín, wọ́n máa gbé àwọn ẹ̀dá kan dìde láti kó sínú ìrìn àjò èèyàn. Téèyàn bá dẹ̀ ṣọ́ra, àwọn ẹ̀dá yìí, ó lè jẹ́ èèyàn, ó lè jẹ́ ẹyẹ, ó lè jẹ́ ẹranko, ó lè jẹ́ anything láti gbé èèyàn ṣubú. Téèyàn ò bá ṣọ́ra, èèyàn gbọ́dọ̀ kíyèsára. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìrìn àjò ìyá wa Yorùbáwùyí ó ti débì kan nínú ayé, wọ́n ti ń kanlẹ̀kùn ògo kan, tàbí brọ́dà mi àfa Agbẹ́sìnga Àgbáyé lọ́ ti bá ìrìn àjò wọn débì kan, wọ́n ti ń kanlẹ̀kùn àwọn ògo kan yàtọ̀ sí ìtọ́ ti ní tẹ́lẹ̀. Téṣù gbé nǹkan ìwá tó wá dìjà, ó wá di kó máa sọ̀rọ̀ síra wọn torí ẹ̀sìn, ó wá di kó máa takora wọn torí ẹ̀sìn. Mo fẹ́ ká mọ kinní kan léni. Quran ni mo fi máa bára wa sọ̀rọ̀, ni mo máa kà fún wa léni. Kò sí nǹkan tá a mú wá ńgbà tá à ń bọ̀ láyé yìí, tá a bá dẹ̀ ń padà, kò sí nǹkan tá a mú lọ. Gbogbo nǹkan tá a jẹ́ inú ayé yìí ló mọ. Èmi ló sọ̀rọ̀ sí, èmi ló bú, èmi ló ṣẹ̀, èmi ló tàn, èmi ló dẹ́ṣẹ̀ fún, èmi ló dálẹ̀ mí. Gbogbo kinní yẹn kò kọjá inú ayé yìí. Mi ò ní parọ́ fún wa, kò kọjá inú ayé yìí. Ìyá mi kan kọrin, ó ní ìbínú ó sinmi ní ọkàn wèrè. Òótọ́ ni pé ọmọ àlè ènìyàn ló rínú tí kìí bí o. Ọmọ àlè ènìyàn ló rínú tí kìí bí. Ọmọ àlè látún bẹ̀ tí kìí gbọ́. Màmá wa Yorùbáwùyí, ẹ wo levels ibi tí iṣẹ́ yín dé lórí social media. Láàrin 10 minutes ẹ bá wọ́ sórí social media, ẹ mọ iye àwọn èèyàn tó máa ti máa tẹ́ etí láti gbọ́ yín. Mo fẹ́ bẹ̀ yín lásìkò yìí, ẹ jẹ́ gẹ́gẹ́ bí ògo kan nílẹ̀ Yorùbá àti lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Mi ò fẹ́ kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó wá di nǹkan táwọn èèyàn fi máa máa cash cruise. Ẹ mọ̀ kí mi ò ṣe program fún yín rí lẹ́yìn ìjọ kan ọdún kan lọ́run tí mo kí ní happy birthday. Mi ò dẹ̀ rò pé ẹ dá mi mọ̀ gan, mi ò mọ̀ bóyá ẹ dá mi mọ̀, but mo fẹ́ kẹ́ ẹ wọlá àtòrí ọ̀fẹ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àti Elédùmarè tó jẹ́ ká mọ́ra àti bàbá Májàsọ́lá tẹ dúró fún. Mo fẹ́ kẹ́ ẹ wò ó mọ́ mi lára. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn wọlẹ̀ nípa ti Agbẹ́sìnga Àgbáyé o. Mi ò mọ tẹlòmí o. Kíní yẹn ti fẹ́ máa go, ó ti fẹ́ máa go far. Mo dẹ̀ fi àsìkò yìí, mo fi bẹ brọ́dà mi àfà Agbẹ́sìnga Àgbáyé, mo fi àsìkò yìí bẹ̀ yín, mo fi àsìkò yìí bẹ̀ yín. Mùsùlùmí ní, ṣùgbọ́n ẹ mọ rírì ìṣẹ̀ṣe. Kìrìsìtẹ́nì lèmi, mo mọ rírì ìṣẹ̀ṣe. Mùsùlùmí ní sista wa, àǹtí wa Yorùbáwùyí, wọ́n mọ rírì ìṣẹ̀ṣe. Ẹ̀sìn kan náà làwa mẹ́tẹ̀ẹ̀ta jọ ń sìn. Àdìjọ gbàgbọ́ nínú nǹkan ìjìnlẹ̀ mẹ́ta kan. Babátúndé Mans Corner Ẹniọlá, wọ́n ní àpótí ẹ̀rí bíi 1000 ọdún sẹ́yìn ni àwọn ra yìí ti máa ń bú ẹ̀sìn Yorùbá. Ẹ jẹ́ ká fọwọ́ wọnú, ẹ jẹ́ ká fọwọ́ wọnú lórí ọ̀rọ̀ yìí. Èmi ti wà lórí matter yìí, èmi wà lórí matter yìí, mo wà lórí matter yìí gan. Mo dẹ̀ gbàgbọ́ pé apá mi ka, ṣùgbọ́n nǹkan tó lè mú kápá mi má ka tọ́rọ̀ yóò tún fi ní go viral ju báyìí lọ ni pé bóyá tí ìyá wa Yorùbáwùyí bá ní kò sí ta lélẹ́yìí tó ń sọ̀rọ̀, get out, tàbí tí àáfàá yẹn bá ní ẹ̀ gbàtà mọ́ra ńkọ́, gbàtà jọ wà ń gbà kan ńkọ́, gbàtà jọ bẹ̀rẹ̀ ńkọ́, kí ló wá kàn mí, n fẹ́ ṣe inú mi. Ìyẹn ló lè jẹ́ kó dirty ju báyìí lọ, tó dẹ̀ lè land anywhere. And nǹkan tí gbogbo àdìjọ gbé dání, a ò help ẹ̀ tá a bá jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àwa èèyàn lè jà, èèyàn lè bínú, but kì í ṣe káwọn ìyá méjì máa bára wọn jà.
Mo ṣe wá rí kọ̀ yẹn tó dẹ̀ sọ fún mi pé òun bọ̀ wá sọ.
Ẹ jọ sà. So nǹkan tí gbogbo wa gbé dání, àwa mẹ́tẹ̀ẹ̀ta, Àti àǹtí mi Yorùbáwùyí àti àáfàá mi Agbẹ́sìngà Àgbáyé, nǹkan táwa mẹ́tẹ̀ẹ̀ta gbàgbọ́ nínú ẹ̀, a gbàgbọ́ nínú Ọlọ́run Olódùmarè, a gbàgbọ́ nínú iṣẹ́ àwọn alálẹ̀, a dẹ̀ gbàgbọ́ nínú àwọn ọmọ Ọlọ́run àti àwọn òjíṣẹ́. Mo fẹ́ ká wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ jẹ́ ká close ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ó stink, ó ti fẹ́ máa, ó fẹ́ máa stinker. Ẹ̀wọ̀n kí mi ò kí ń pariwo sọ̀rọ̀ bí mo ṣe máa ra sọ́nà ní tí n bá ti ṣàkíyèsí nǹkan, but ẹ lè sọ pé kí lọ̀rọ̀ yìí túmọ̀ sí, kẹ́dẹ̀ ṣe nǹkan tó bá wù yín, but àáwí nípa tèmi pé mo ti ṣe wọ̀n tí mo lè ṣe. Kò wù mí pé kí ó jẹ́ pé irú Yorùbáwùyí àti Agbẹ́sìngà Àgbáyé ló máa takùrọ̀sọ. Àwọn méjèèjì, ògo kan ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá. Yorùbáwùyí, wọ́n lè jẹ́ àǹtí wa, wọ́n lè jẹ́ ìyá wa, ṣùgbọ́n ògo kan ni wọ́n jẹ́, àtọ̀tún àtòsì. Mo dẹ̀ máa sọ kinní kan, mo believe wípé àáfàá Agbẹ́sìngà Àgbáyé, mo believe pé mi ò lè gba nǹkan tì lọ́wọ́ yín. Ṣe ni mo gbàgbọ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan gbà tí mo sọ̀rọ̀ ilé tí wọ́n pẹ̀lú kí ni gbogbo eléyìí, a ní kí ilẹ̀ Yorùbá tó gún régé òun là ń bá ká, èwo tún lè léyìí, àwọn ọmọ Yorùbá síra wọn. Àáfàá ètò nímọ̀, àǹtí ìtọ́ nímọ̀, àǹtí ìtọ́ tó sọ pé àwọn like ìṣẹ̀ṣe, àwọn tó wọnú ìṣẹ̀ṣe, táwọn oníṣẹ̀ṣe gan ti ń celebrate wọn, tíyẹn ò dẹ̀ sọ pé bóyá wọn ò mọ Ọlọ́run mọ́. Àáfàá tó jẹ́ pé in fact ìṣẹ̀ṣe títí ẹ̀ gan bó ṣe gbé dání gan, babaláwo tí ò bá múra gan á kẹtàn sáré, torí ẹni tí mo mọ̀ dáadáa ni. Ó ṣe wá jẹ́ pé àwọn méjèèjì ló máa máa bára wọn jà. Kò yẹ kó rí báyìí. Aládùúrà jọ ni wá, ọmọ Ọlọ́run jọ ni wá, òjíṣẹ́ Elédùmarè jọ ni wá, ó yẹ ká paná ẹ̀. Àáfàá Agbẹ́sìgà, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí n tó kinní ìgbà lọ́wọ́ yín. And for you to know wípé ọ̀rọ̀ yìí, nǹkan tí a lè paná ẹ̀ ni. Ìgbà táwọn èèyàn ń pè mí, ah, ẹni yẹn, the way tó fi sọ̀rọ̀, ó tiẹ̀ sọ̀rọ̀, ó lálẹ́ gbogbo Yorùbá nation ni pé kinní kan ní ṣèbẹ́ iná rẹ̀ sọ pé ẹ Tinubu ò ní wọlé, Tinubu kọ́ ló ti wọlé yìí, ṣèbẹ́ tó sọ̀rọ̀ sáyé anybody tó ní a lè máa tún máa kóná mọ́ṣẹ́ èṣù àbáṣìtánì. Wọ́n ní káyé sọ pé èṣù, pé a lè máa kó nọ́mọ́ iṣẹ́ àṣìtánì. Bá ṣe máa paná ogun láàrin wa la máa máa wá. Tinubu bá bíyàn, ìbínú ò mọ nǹkan kan ni mo ṣe. Ẹ máa rí tí mo máa ń rọra ń sọ̀rọ̀, tí mo dẹ̀ máa ń bẹ àwọn èèyàn pé ẹ má múnú bí mi. Ẹni tó yẹ ọ̀rọ̀ bá yé, ẹni tí agbára gbólóhùn bá yé ló máa ń sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lágbára ju àwa tá à ń sọ lọ. Nípa ẹ̀ ládálé ayé, nípa ẹ̀ la máa palẹ̀ ayé rẹ̀. Lẹ́yìn ẹ̀ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ọ̀rọ̀ ni. Ẹ̀yin dẹ̀ lóhùn tó bá ti jábọ́ kì í ṣe kó. Lágbára Ọlọ́run, máa bẹ Ọlọ́run tó bá wọn Ọlọ́run, èmi àti àáfàá Agbẹ́sìngà Àgbáyé, kílẹ̀ ìní tó ṣú, tó bá tọ́ lójú Ọlọ́run, a máa dìjọ ṣe program. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ti tán. Mo lè má lè control Yorùbáwùyí, ẹ mọ̀ pé ìyá àgbàlagbà ni wọ́n, èmi àti wọn àdẹ̀fi taratara jọ́ lọ́rọ̀. Ọ̀rọ̀ Yorùbá dé ló sọ ọ̀pọ̀lọpọ̀ wa di ọlọ́rọ̀. Tọ́ ọ bá wò pé kí lọmọkùnrin kékeré yìí ń sọ bọ́ òní wọ́n ti wá, tọ́ ọ bá wò bẹ́ẹ̀, tọ́ ọ bá wo orí ọ̀fẹ́ lọ́wọ́ mọ́ mi lára, mi ò mind láti ṣe fídíò pẹ̀lú àwọn náà. Ṣùgbọ́n mo mọ̀ wípé àáfà Agbẹ́sìgà Àgbáyé, Ọlọ́run ti ń gbà fún yín, Ọlọ́run ti ń fà yín lọ́wọ́ sókè, ẹ máa máa gásẹ̀ òní wálẹ̀. Àwọn tó mọ̀ yín mọ̀ yín, àwọn tí ò mọ̀ yín ni ò mọ̀ yín. Mo mọ̀ pé mi ò ní gba nǹkan sí lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá, tó bá fi máa tó nǹkan bíi kó tó tọ́la, mo gbàgbọ́ pé before this time tomorrow, mo gbàgbọ́ pé mi àtàfà yẹn a máa dìjọ ṣe program. Wọ́n á dẹ̀ jẹ́ kó yé ogun yín pé ó ti tán nínú àwọn. Torí pé kí ni Yorùbáwùyí, wọn kì í ṣe wọn bẹ́ẹ̀ nígboro. Bẹ́ẹ̀ dẹ̀ ni àáfà Agbẹ́sìngà Àgbáyé, wọn kì í ṣe wọn bẹ́ẹ̀ nígboro. Èmi ti jáde láti pẹ̀tù gẹ́gẹ́ bí iṣẹ́ mi fún ìran Yorùbá, àlàáfíà àti àgbà àtọmọdé, àlàáfíà la rán mi láti pariwo. Mi ò mọ nǹkan tí mo gbé fọlọ́run tó fi jẹ́ pẹ̀rú èmi o, torí pé èmi abara kìkì ẹ̀ṣẹ̀ ṣerú mi ló ń sọ nígboro ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ibi tí àwọn kan wò pé mi ò yẹ, tí wọn ò ti kà mí yẹ, Elédùmarè tó dá wọn tó lè pa wọ́n rẹ́, ó kà mí yẹ jù bẹ́ẹ̀ lọ. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, A kì í mọ ní tán ká tún máa ṣe ni. Mo rí pósítà kan tí wọ́n sọ pé Yorùbáwùyí sọ pé káwọn follower òun kọ́ má dá ẹni yẹn lóhùn mọ́ kíní kan. That means sister yẹn ti fẹ́ kọ̀rọ̀ yẹn parí. Torí náà, àfà, mo rí pé ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ ń warm up, mo rí pé tí ń warm up. Ẹ jọ, ẹ calm down, ẹ má jẹ́ kí àwọn tí ò wọ́ọ̀tì àti máa sọ̀rọ̀ sí. Ẹ wo tàgá tẹ́ ẹ jókòó lé. Mo rí pé tí ń sọ̀rọ̀, èmi tí mo wọ Kútọ́nù, èmi tí mo wọ ilẹ̀ Lárúbáwá, èmi tí mo wọ ọ̀dọ́ mọ́là, tí mo dọ́dọ̀, tí mo dénú pé ah, mo rí pé ẹ ti ń wind up, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa já wọn lódù kan. Ẹ jọ, ẹ kú lórí ẹ, ẹ stop ẹ. Ẹ jọ, máa fẹ́ kẹ́ wáàyè fún mi lénìí. Ẹ jẹ́ ká dìjọ ṣe program. Àjọ ṣe program lórí social media rí, yàtọ̀ sáwọn tá a ti jọ ṣe ní analog level. Mo dẹ̀ gbàgbọ́ pé a tún máa ṣe kan láìpẹ́ tó máa lágbára gan, but lénìí sọ́la, ẹ jẹ́ ká wáyè kádìjọ paná kínní. Mo fẹ́ ká wọnú Quran alápọ̀nlé. Ṣe rí Alukuran alápọ̀nlé ti Yorùbá, òun lélẹ̀, òun ni mo fẹ́ fi bẹ́ẹ̀ méjèèjì sọ̀rọ̀. Súrátù kejì, that is Quran chapter 9 verse 46 ni mo fẹ́ kọ́kọ́ kà. Ó ní àwọn tí wọ́n mọ̀ pé dájúdájú àwọn yóò padà pàdé Olúwa wọn àti pé ọ̀dọ̀ rẹ̀ ni àwọn yóò padà sí. Ẹ̀yin ọmọ Ismaila, ẹ rántí ìdẹ̀ra mi èyí tí mo ṣe fún yín àti pé èmi ṣe àjùlọ fún yín lórí gbogbo ẹ̀dá. Verse 48, Quran alápọ̀nlé chapter 9 ni mo wà, Suratu kejì verse 48. Ó ní ẹ bẹ̀rù ọjọ́ kan. Eléyìí ni mo fi ń bẹ ìyá wa àti bàbá mi yẹn. Ẹ bẹ̀rù ọjọ́ kan tó jẹ́ pé ẹ̀mí kan kò ní lè ṣe àǹfààní kan fún ẹ̀mí kejì, bẹ́ẹ̀ ni a kì yóò gba ìpẹ́ iṣẹ́ kan lọ́wọ́ ẹnikẹ́ni, a kò sì ní gba irọ́ kan lọ́wọ́ rẹ̀, a kì yóò sì ràn wọ́n lọ́wọ́. Ní nǹkan tí oníkálukú máa là kọjá tó bá tó àsìkò yẹn, iṣẹ́ tí a bá ṣe, ìwọ tó bẹ́ẹ̀ ń sìn tó lónìí gbọ́, tó bá dijọ́ yẹn, Kùránù sọ sí pé ká rántí ọjọ́ yẹn, pé tó bá ẹ máa rántí ọjọ́ yẹn pé ìwọ tó bẹ́ẹ̀ ń sìn tó lónìí gbọ́, ọjọ́ yẹn máa dé o. Iṣẹ́ tó ṣe táwọn èèyàn fi kọsẹ̀, a máa béèrè lọ́wọ́ ẹnjọ́ yẹn. Kùránù alápọ̀nlé yẹn náà ni mo ṣe wá o. Mo lọ sí chapter 11, suratu kejì, verse 62. Ó ní dájúdájú àwọn ẹni tí ó gbàgbọ́ àti àwọn tí wọ́n jẹ́ Yahudi àti àwọn Nasari àti àwọn Sàbíàwà, ẹnikẹ́ni tí ó lè gba Ọlọ́run gbọ́ àti ọjọ́ ìkẹyìn tí ó sì ń ṣe iṣẹ́ rere, ẹ̀san wọn ń bẹ fún wọn lọ́dọ̀ Olúwa wọn, kì yóò sì sí ìbẹ̀rù fún wọn, bẹ́ẹ̀ ni wọn kì yóò sì banújẹ́. Ṣẹ̀rí mi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe lè sọ pé ẹ mọ ìṣẹ̀ṣe tó, bẹ́ẹ̀ ṣe lè sọ pé Ọlọ́run fi ìṣẹ̀ṣe pọ́n yín lé, àbẹ́ ṣẹ̀ṣẹ̀ wọnú ìṣẹ̀ṣe, àbẹ́ bá ń lé, àbọ́lọ́run yan, àbáwọn màlẹ́kà, àwọn jíìnù gbé fún yín lójijì, kò ní kọjá ọ̀rọ̀ Ọlọ́run o. Ibẹ̀ ló ti jáde o. So mo sì máa padà jáde lónìí lórí ọ̀rọ̀ yìí tọ́lọ́run bá gbà mí láàyè. Ẹ jọ̀ọ́, ìyá mi Yorùbáwùyí, àáfàá mi agbẹ́sìngà àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ bomi sùúrù mu. Mo fẹ́ fún wa níṣẹ́ kan, ẹ̀yin èèyàn mi. Kí lẹ̀ ń sọ? Kí ni bàbá yìí ń sọ? Bàbá Túndé Morris Corner Ẹniọlá, verse aya Quran mú kí àpótí ẹ̀rí Sorry, Quran ti ìlú ilé tẹ̀ ń bínú Quran báyìí, ẹ má bínú ọ̀rọ̀ Ọlọ́run o. Now, torí àwọn èèyàn tó ń pè mí tí mi ò dẹ̀ ráyè gbé kọ́ wọn lórí iṣẹ́ atúndì ọ̀tá, mo fẹ́ fi iṣẹ́ kan lẹ̀. Ẹ bá mi try ẹ̀, màá fi iṣẹ́ ilẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kọ́ ló ràn mí lọ́wọ́. Ibikíbi tó bá wà, ṣẹ̀rí tá a bá fẹ́ bẹ̀rẹ̀ nílò iṣẹ́ pé kọ́nà lè ṣí, kí ìyanu lè ṣẹlẹ̀, nǹkan kan lèèyàn gbọ́dọ̀ kọ́. Àwọn nǹkan mẹ́ta kan wà tó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó o ṣiṣẹ́ kó má dá ẹ lóhùn. Gbogbo èèyàn kan ló máa ṣiṣẹ́ tí ò ní dá wọn, but àwọn nǹkan mẹ́ta kan wà tó o bá ti mọ̀, ó ṣeé ṣe kó o ṣiṣẹ́ kó má dáhùn. Number one, o gbọ́dọ̀ gbàgbọ́ wípé Ọlọ́run wà, òun dẹ̀ ló ń gbọ́ àdúrà. Yálà wọ́n pè fún ẹ nílànà Islam, wọ́n pè fún ẹ nílànà ìṣẹ̀ṣe, wọ́n pè fún ẹ nílànà Kìrìsìtẹ́nì, o gbọ́dọ̀ gbàgbọ́ wípé Ọlọ́run wà, òun dẹ̀ ní kíni o, òun ni ó ń dáhùn àdúrà. Ẹlẹ́ẹ̀kejì, o gbọ́dọ̀ gbàgbọ́ wípé ènìyàn ló ní ọ̀sán, àwọn jínú Elédùmarè ló ní òru. Tẹ́bá ń gbọ́ tí máa sọ pé àlèmọ̀ndírí àlèmọ̀ndíwù, ó ti yá àwọn tó máa máa yé bẹ́ẹ̀ yẹn. Kó rìn lóru, tó bá fẹ́ fara wọn, wọ́n lè fara wọn, o ò lè rí wọn o. Tó bá dẹ̀ wá wọn láwàájú, tó bá jáde sí ẹ, o lè má jára ayé, kó má jára ọ̀run mọ́. Mo ti gbọ́ yín, alàgbà ẹni ọlá, ẹ ṣé, ẹ kú òun. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òru ló máa ń dá láti ṣáájú. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òru ló máa ń dá láti lójú. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn á ní kó wà níhòòhò tó bá máa ṣe lóru, yálà kó bọ́ sóríta àbí kó bọ́ síta gbangba. Òun làwọn olòmíì package tó fi máa ń sọ wípé à ń lọ sí ìṣòro, à ń lọ sí night vigil. Wọ́n mọ agbára tó wà ní òru. Jésù Olùgbàlà ó máa ń gbàdúrà lóru, torí pé òru jẹ́ àsìkò tí àwọn agbára Ọlọ́run, àwọn ẹ̀dá Ọlọ́run, àwọn irúnmọlẹ̀ Ọlọ́run, àwọn áńgẹ́lì Ọlọ́run máa ń kọjá nínú ayé ìlàjọ wa. Ọ̀sán gangan wọ́n máa ń sábà lọ sinmi. Bẹ́ẹ̀ ni sà, èèyàn ló ní ọ̀sán, Elédùmarè àtàwọn òjíṣẹ́ ẹ̀ ló lòru. Now, ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Iṣẹ́ yìí ẹ̀ bá mi sá lóru. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn o. Babaláwo kò lè ṣe láláì lo ohùn. Ẹni tó bá yẹ odi ò lè ṣe babaláwo, mi ní parọ́ fún ẹ. Torí bó ṣe lè ń kéwé yẹn lágbára tó, kóògùn yẹn lágbára tó, Yorùbá pé Yorùbá bọ̀, Yorùbá ní ẹjọ́ là ń bóògùn rò. Tó o bá ti mẹjọ́ rò, o ò lè màdúrà gbà. Tó o bá dẹ̀ ti màdúrà gbà, àdúrà ẹ ó léwu. Nǹkan tó gbé dání wọ́n lè ó lè ṣe lòdì sí ẹ, torí o gbọ́dọ̀ lè sọ̀rọ̀ fún nǹkan báyìí ni mo fẹ́ kó ṣe. Dáàsọ ẹ máa gbọ́ táwọn Kìrìsìtẹ́nì máa ń sọ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, ọmọ aláṣẹ ni mí, mo pa àṣẹ wípé lórúkọ Jésù gbogbo ekún ni yóò wólẹ̀, gbogbo ahọ́n ni yóò jẹ́wọ́. Ó yá, ìwọ ẹ̀mí àìmọ́, tẹríba, jáde lọ. Ó yá, lágbájá ọmọ lágbájá, gba ìtúsílẹ̀. Ohùn agbára ń gbénu ohùn. Tẹ́bàdẹ̀ máa wọ àwọn oníṣẹ̀ṣe wa, àwọn bàbá wa náà, àwọn á ní tí kinní kan bá ṣe kinní kan lórí fáfún kinní kan nígbà kan báyìí, láyé ìgbà kan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí wọ́n fi sọ pé kí wọ́n lọ mú kinní kan wá. Gbà tó mú kinní kan dé, wọ́n fi kinní kan wé kinní kan, ló padà di kinní kan. Torí náà, ìwọ lágbájá ọmọ lágbájá, kinní kan ló tún ṣẹlẹ̀ báyìí láṣẹ fi kinní kan wé kinní kan, wípé ibikíbi tó bá lè ń kó wà, tá a bá pe kinní kan ní pópó, kinní kan á dáhùn. Ó yá, kí kinní báyìí máa bá tó o bá ti Ọlọ́run gangan ní ohun ọ̀rọ̀ gangan lọ́run inú àwa èèyàn gangan ló ń gbé. O wá lè máa lo tiẹ̀ fẹ́ṣù, o lè máa lo fún Sátánì, o lè máa lo tiẹ̀ fún mímọ́. So ẹ jẹ́ kí n fún wa níṣẹ́ yẹn. Wàá bá mi gẹ́ẹ̀tì obì, wàá bá mi gẹ́ẹ̀tì orógbó.
Wàá dẹ̀ bá mi get epo díẹ̀, omi díẹ̀, iyọ̀ díẹ̀ àti owó tó kéré jù tá à ń ná bíi ₦5, ₦10, ₦20, ₦50 àti ₦100. Wàá bọ́ ara ẹ sí òwò lọ́gànjọ́ òru bó ṣe wálé ayé. Wàá ṣàdúrà sí obì yẹn, orógbó yẹn àtàwọn owó wẹ́wẹ̀wẹ́ yẹn. Tó bá ti ṣàdúrà sí tán, bá mi wá envelope white, fi owó yẹn sábẹ́ pílò ẹ ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta. Tó bá di òru ọjọ́ kẹta mọ́júmọ́ ọjọ́ kẹrin, wàá mú gbogbo àwọn owó wẹ́wẹ̀wẹ́ yẹn àti obì àtorógbó yẹn, wàá kó jáde, wàá sọ̀rọ̀ sí nǹkan tó fẹ́. Wàá tó o bá ti mọ bọ́ ṣe ń lanu sọ̀rọ̀, wọ́n ní ọmọ ìfọ̀hùn òun lòrò ń gbé o. Tó bá ti wà tó lè sọ̀rọ̀, tí ìwọ bá dákẹ́ ní ọjọ́ ìpọ́njú, agbára rẹ kò tó nǹkan o. Wàá tójọ́ sí, wàá ṣàlàyé nǹkan tó fẹ́ fọlọ́run. Tó bá ti sọ tán, ó ti kanlẹ̀kùn nìyẹn. Wàá mówó yẹn, wàá fi ra gbogbo ara ẹ pátápátá látòrí délẹ̀. Wàá wá bá mi dà sínú ọ̀rá tó fi ń da ice water yẹn. Kò ń ṣe ti pure water tó yí bíi pọ̀nmọ́ bíi iṣan yẹn o. Normal ice water tó fi ń diyọ̀ láìlọ́n yẹn, wàá kówó yẹn síbẹ̀, obì yẹn wàá jù síbẹ̀, orógbó yẹn wàá jù síbẹ̀. Wàá wá da omi sí, wàá kán epo sí, wàá kán yọ̀ sí. Àfi bí tí wọn kì í bá tí yọ̀ kì í bá ti gbà yìí, àfi bí tí omi kì í bá ti gbà yìí, àfi bí tí epo kì í bá ti gbà yìí. Délùú òyìnbó, wọ́n ń jẹ epo, wọ́n ń jẹyọ̀, wọ́n ń momi. Àwọn àlùjọ̀nú gan ń gbomi, òòṣà míì wà, omi ló ń gbà. Wà wá lọ síbi tó ríta mẹ́ta wà, wà lọ fọ mọ́lẹ̀. Iṣẹ́ yẹn ju ₦1 million lọ tó bá rí ṣe. O ò ní padà gba ibi tó bá là á mọ́lẹ̀ sí o fódìdí ọjọ́ 3. Má gbàbẹ̀ kọjá. Tó bá possible, ó lè jóríta mẹ́ta, ó lè jóríta kan ṣo, kó ṣáà ti jẹ́ junction bọ̀. Má gbàbẹ̀ kọjá níjọ́ kejì àtijọ́ kẹta. Àwọn tó ní wọ́n máa wá àtòbí, àtorógbó, àtowó, wọ́n á wá ṣàkótó péjọ mẹ́ta, wọ́n á ṣà lọ. Iṣẹ́kíṣẹ́ tó bá lò ní sáà yẹn, ó ṣeé ṣe kó gbéra. Màá tún padà tún kíní ìsọ fún wa later. So mo fàsìkò yìí bẹ̀yìn, ìyá mi Yorùbáwùyí, àfà mi, àfà agbẹ́sìgà àgbáyé, orúkọ wa ò ní bàjẹ́. Ẹ jọ, ọmọ àlè lórí inú tí kì í bí, ọmọ àlè lọ́bẹ̀ tí kì í gbọ́ o. Ẹ jẹ́ kọ́rọ̀ ìwálẹ̀. Màá gbìyànjú láti reach àfà, láti ṣe kíni, láti bá wọn sọ̀rọ̀. No, àfà tí wọ́n mọ̀ kọ́ lélẹ́yìí mọ́. Ẹ ti ń sọ̀rọ̀, ẹ ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tí inú àwọn tó rán yín níṣẹ́ náà ò ní fi taratara dùn sí, torí ìjẹ́ ọmọlúwàbí ìmọ̀nì lẹ fi bẹ̀rẹ̀ ìrìn àjò. Àwa mọ̀ yín. Ẹ jọ, ẹ bá mi kúrò lórí ẹ̀. Ìyá wa ni ìyá mi Yorùbáwùyí, mú kí yín o. Inú mi á dùn tẹ́ bá lè gbọ́rọ̀ yìí. Ẹ ṣé.